Mo mọ̀re Olúwa, èmi mọ̀re. Mo mọ̀re Olúwa, èmi mọ̀re. Ọwọ́ mi lókè, mo gbé yín ga o. Mo mọ̀re, ijó lẹ́sẹ̀ mi o. Mo gbé yín ga o. Mo mọ̀re.
Mo mọ̀re Olúwa, èmi mọ̀re. Ní tiwa mọ̀re, Olúwa àwa mọ̀re. Ọwọ́ wa lókè, Tóyìn, ọwọ́ wa lókè, ọwọ́ wa lókè, àgbẹ̀gà, àmọ̀rẹ́, ìjọ lẹ́sẹ̀ wa o, àgbẹ̀ ọ̀gá, àmọ̀rẹ́. Àti wípé inú wa dùn wípé ọjọ́ òní.
Bẹ́ẹ̀ni o.
Inú wa dùn wípé òní ṣojú wa. Congratulations, ọ̀rẹ́.
Àtàbàtúbú mọ́wọ́ rẹ̀ wá.
Tí congratulations Tóyìn Òkì.
Mọ́wọ́ rẹ̀ wá. Bẹ́ẹ̀ ni o, ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run, ọba tó tó, ọba tó tóbi jù, ọba tó jẹ́ kí èmi àtẹ̀yin kó rí ọjọ́ ìní ní ayọ̀ àti àlàáfíà, ọba tí kò jẹ́ kán torí wa rajà lọ́wọ́ onípósí. Ọpẹ́ ni kí a fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí pé wọ́n ní tọ́ ọ̀rọ̀ rere ó máa ń mú ẹ̀bùn jáde. Àwa fi ọpẹ́ àfi bẹ̀rẹ̀ lọ́wọ́ Ọlọ́run, nítorí pé a fẹ́ kí Ọlọ́run kan máa bùkún fún wa ní ojoojúmọ́ sí i. Orúkọ tèmi ò yí padà, èmi náà ni ọmọ yín Olúwatóyìn Òkí, ọmọ arẹ́rùnrẹ̀rùn, ọmọ amépo yọrùnú, ọmọ bàbá ìṣọlọ́jọ́ líkàlíkà. Àtàbàtúbú, bá wa kí àwọn ará.
Ọ̀rẹ́, bí mo ṣe ń wo ẹlẹ́kejì mi, ilẹ̀ ń ṣú, ojúmọ́ mọ́, bẹ́ẹ̀ náà lọ́lọ́jọ́ ń kájọ́. Ojúmọ́ rẹ ló mọ́ mi lónìí, ojúmọ́ rẹ ló mọ́ gbogbo wa lónìí. Mo kí yín ẹ̀ ń kú ojúmọ́ tòní ní gbogbo ibi tí ìkànnì yìí dé, pé ṣàlàáfíà ni ń bò ní láyọ̀láyọ̀ bẹ́ẹ̀ la ríra wa, láyọ̀láyọ̀ la sì mọ̀ ríra wa títí láéláé àti láéláé. Ọwọ́ ọjọ́ owó orin ọpẹ́ la bá wọlé, ọ̀rọ̀ ọpẹ́ kò ní tán lé tiwa, kò ní tán lórí ètò Ojúmọ́ Ire tèyí, bẹ́ẹ̀ sì ni kò sì ní tán lé gbogbo wa láṣẹ Ọlọ́run bá mi Èdùmàrè. Orúkọ tèmi rè Ọláyínká Babs, tí gbogbo yín mọ̀ sí Àtàbàtúbú yẹn ń pè mí, èmi lọmọ olóko lúmọ̀ òkun gbàdà nínú àlà igi gẹ́gẹ́rẹ́ nígi ọmọ ọlọ́kẹ́ àlà lọ́tọ̀, ọmọ abikókó àlà gẹ́ngẹ́ tó finú ṣe tí òfò ń ṣe, ó tẹ́ni wíjọ́ ó pàná jàre, ọmọ ẹlẹ́sìn agbàrúbọ̀ mọ́ràn, ọmọ ẹlẹ́sìn àgbàdà mọ́ yòókù yéèsì ilé bàbá mi rẹ̀ lùsì mọ́ sẹ́yìn kémi ńlẹ́. Ẹ̀yin tèmi, Ojúmọ́ Ire ló mọ́ wa lónìí, ojúmọ́ aláyọ̀ ni n tá a máa gbéyẹ̀wò lónìí. Ẹ ti mọ̀ pé lórí ètò Ojúmọ́ Ire pàápàá eléyìí tó jẹ́ ti tó ń wáyé lọ́jọ́ Àbámẹ́ta mẹ́ta tí èmi àti ẹlẹ́kejì mi tá à ń tọkùn ẹ̀, àwọn tí ẹ máa ṣe àbápàdé lórí ètò yìí, àwọn náà ni ọ̀rọ̀ nípa eré ìdárayá, entertainment, àwọn olórin lọ́kan òjọ̀kan, àwọn adẹ́rìn-pòṣónú, ẹ ti mọ̀ iṣẹ́ tèmi, àti àwọn òṣèré orí ìtàgé lọ́kan òjọ̀kan. Ẹ máa gbọ́ àwọn ọ̀fọ̀rọ̀ ìwánilẹ́nuwò lẹ́nu àwọn èèyàn nígboro, á máa sọ bó ṣe ń lọ fún yín ní agbo àwọn òṣèré wa lọ́kan òjọ̀kan.
Àtàbàtúbú, ó ti gbàgbé láti sọ fún wọn pé lórí Ojúmọ́ Ire Entertainment, olófòófó kan náà wà ńbẹ̀, ibi tí mo ti máa fún yín ní àwọn ìròyìn, àwọn gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lágbo àwọn òṣèré wa, lágbo àwọn gbajúmọ̀, gbogbo òfófó, ǹjẹ́ ẹ ti gbọ́ nípa ẹ̀, kí ló tún ń ṣẹlẹ̀ léni o, gbogbo ẹ̀ ni mo máa sọ fún yín ní èní lórí Ojúmọ́ Ire Entertainment. Ẹ káàbọ̀.
Ojúmọ́ Ire Entertainment ni ṣé wá rí lónìí tá a máa gbéyẹ̀wò, ẹ má ti jẹ́ nà ń bẹ̀ tán fún yín. Ẹ jẹ́ kí èmi àti ẹlẹ́kejì mi ká dókè lọ́hùn, tá a bá padà dé, a wá sọ fún yín ní tá a fẹ́ gbéyẹ̀wò gangan gangan. À ń bọ̀ ná, àti ìdè.
Good morning, ọmọge baby mi, how you do? Torí you fine gan, I'm singing this for you. Má ṣe mi léṣe, tell me how you do. Súnmọ́ mi ọmọge, this one is for you. Ó yá ṣe bí àyọ̀ǹgẹ́, bí àyọ̀ǹgẹ́, súré tètè má lọlẹ̀. Ó yá ṣe bí àyọ̀ǹgẹ́, bí àyọ̀ǹgẹ́, súré tètè má lọlẹ̀. Ó yá ṣe bí àyọ̀ǹgẹ́, bí àyọ̀ǹgẹ́. Ó yá wake up, wake up, here's your tea. Ó yá drink up, drink up. Ah, you no need the makeup. Dem dey vex, dem won't make we break up. See, you be my princess. Sọ fún wọn pé together we make sense. Mo rí wọn wọn náà ká we no send. Ah, jẹ́ kó máa sọ nonsense.
Take this ring, oh, be with me for better, for worse, oh. Ah, I go love you tomorrow, titi life forever beyond, oh. You know that I got you. Anything where you want, I go buy too. Ah, oh yeah, she be a young girl, so tete my lole. Good morning, ọmọge baby, me how you do? Sorry, you fine, come singing this for you. My chérie, tell me how you do. Tomorrow, ọmọge, this one is for you. Oh yeah, she be a young girl. Ah, be a young girl, sure tete my lole. Oh yeah, she be a young girl. Ah, be a young girl, sure tete my lole. Oh yeah, she be a young girl. Be a young girl. You go be catch, I go be JJ. If we born boy, it go be AJ. I am F, gudu gudu meje. And if your love is a crime, I go go jail. Ah, see from here to London, unwrap you, I lick you like Tom Tom. I go love you even.
Ojúmọ́ Ire Entertainment lẹ́tọ̀, ẹ káàbọ̀ padà. Mo lérò wípé ẹ ń bá wa gbádùn ètò wa látàárọ̀. Gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín pé àlejò pàtàkì kan wọ́n wà ní ilé agodo, wọ́n dẹ̀ ti wà lórí ìjókòó báyìí. Àwọn náà ni Deacon Tèmítáyọ̀ Samuel tó gbogbo èèyàn mọ̀ ní Bàrí Jésù. Wọ́n ti wà lórí ìjókòó. Ẹ̀ Bàrí Jésù, ẹ̀ dẹ̀ bá wa kí àwọn aráalé.
Bàrí Jésù ló kí yín. Ọmọlé Jésù ló ń kí yín. Ó ní ẹ lówó ẹ lọ́lá o. Ó ní ẹ ṣòwò ẹ jèrè. Ó ní ẹ lálàáfíà tó pọ̀. Bàrí Jésù náà ló ń kí o. God bless you.
Ẹ káàbọ̀ sí orí ètò wa. A dúpẹ́ pé a pè yín, ẹ dẹ̀ jẹ́ wa. Ní agbára Ọlọ́run, ọwọ́ yín kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run Elédùà. Kí ló dé tó yẹ pé tẹ́ ń sọ yẹn náà àti Àtàbàtúbú kò yé mi o? Ṣé fújì ni ẹ ń kọ ni àbí báwo ni?
Ohun gidi ni ẹ̀ ń gbọ́ yẹn.
Ohun gidi.
Bẹ́ẹ̀ ni, lógo wa nìyẹn.
Lógo. Ẹ dúná, Bàrí Jésù.
Sáà.
Ṣé lógo àbí lógo?
Ẹ tẹ́ bá fẹ́ pè ní tìbílẹ̀ ní lógo.
Àáranjú pé.
Ẹnu gúngún jáde lógo.
Ẹ jọ̀ọ́, ẹ máa rànjú, ẹ máa rànjú níbí báyìí o. Bàrí Jésù, ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ irú orin wo lẹ ń kọ gan? Ṣé fújì, àpàlà? Bá wa sọ díẹ̀ nípa orin yín.
Ẹ ṣe, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé gospel, we are gospel minister.
Oh, okay.
But àwa ń fi ohùn Bàrí Wonder la gbé wọnú gospel. Wọ́n bá bèèrè lọ́wọ́ pé kí ni ń jẹ́ Bàrí Jésù? Ẹni tó ń polongo Jésù Kristi lóhùn Fújì Wonder ló ń jẹ́ bẹ́ẹ̀. Bàrí Jésù lẹ́ ń gbọ́ yẹn. Bàrí Jésù lẹ́ ń gbọ́ yẹn. Bá mi ọ̀rẹ́ mi. Bàrí Jésù lẹ́ ń gbọ́ yẹn. Bá mi ọ̀rẹ́ mi.
Bàrí Jésù, ọmọ ibo gan-an ni yín? Ibo lẹ ti wá?
Ọmọ Ondo State ni mí.
Ọmọ Ondo State.
Àkókò precisely. Oyin Àkókò gangan níbi tí a ti bí mi.
Àtàbàtúbú.
Ṣé ẹni tí wọ́n bá ń pè nǹkan ní àdìtú Olódùmarè, ọba mi tó tó rẹ̀ bà, tó lè ṣàlàyé àkùkọ adìyẹ nú ẹyin, tó wá kó nǹkan papọ̀ mọ́ nǹkan tó fi wá di nǹkan. Ẹ̀rù ẹ̀ bà mí, ọba tí ń jèmi ni ẹ̀yìn Bàrí Jésù. Bí ẹ ti ń gbé mi tí ń wò yín, àyà mi fẹ́ máa já.
Àyà jáyà.
Tó ń gbà tẹ ọkọ gbé náà Jésù náà ń gẹ̀ mọ́ ò pé lórí Bàrí yìí náà ẹ̀yìn bàbá kú bàbá kú rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àti pé ẹ̀sìn àwọn méjèèjì, ẹ̀yin méjèèjì kò fẹ́ jọra. Deacon Samuel Tèmítáyọ̀ lèmi rí Deacon, bàbá Alhaji àgbà làwọn. Bó lẹ ti kó pọ̀ tó fi jọra tó fi á di Bàrí Jésù, kí n Jésù wá dọ́dọ̀ Bàrí, kí n Bàrí wá dọ́dọ̀ Jésù, tẹ́ fi kó nǹkan méjì papọ̀ tó sì jọra wọn.
Ẹ ṣe rí mi mọ̀ ń láìkẹ́ hàn àwọn Yorùbá sọ pé it's good to be yourself, eh? Kó hùwà bó ṣe jẹ́, má ṣe àgàbàgebè. Láti kékeré, orin tí àwa expose sí nìyẹn. Àwọn bíi dáàdì wa máa ra àwọn latest record Bàrí, Kollington, Délé Abíọ́dún. So mo kàn pick interest lórí Bàrí torí àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀.
Èmi láti kékeré mo ti jẹ́ àwọn ọmọ àgbàlagbà. Nígbà mo wà nílé, àwọn ọmọ 70, 80s, àwọn lọ̀rẹ́ mi, àwọn ni mò ń bá rìn. Tó bí tí mo máa gbọ́ àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀. So mo wá develop interest torí àwọn ọ̀rọ̀ tẹ́ máa ń gbọ́, àwọn àdìtú ọ̀rọ̀ látẹnu Bàrí. So àwọn nǹkan tó interest mi nìyẹn tó yẹ pé mo wá like Bàrí to the extent pé ó wá wọ̀ mí lẹ́jẹ̀ gan-an. Nígbà tí mo wà ní university, àwọn èèyàn gan máa Aláàjì àgbà náà ń pè mí. Wọ́n rò pé Muslim gan ni mí ni.
Ilé ìwé wo gangan lẹ lọ?
University of Ìlọrin mo lọ.
Ìlọrin.
And I studied biochemistry. So àwọn èèyàn máa ń pè mí ní Aláàjì àgbà, Aláàjì àgbà, wọ́n sì mọ̀ pé mi ń ṣe Mùsùlùmí. Tí Bàrí bá sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀ débi kéwú, màá ké, kò fi nǹkan kan ṣèyàn.
Ẹ kúkú bá ẹ ké, ẹ bá ké lórí ètò Ojúmọ́ Ire tó ní ẹ jẹ́ ẹ bá ń ké.
Tíṣẹ́ tẹ́rẹ́ bá wọra, ó máa jáde spontaneously, ó máa pop up. Now, ṣé ẹ wo tí orin ó jẹ́ nǹkan kan tó unify gbogbo ẹ̀sìn. Àwa la fúnra, ká ní pé afúnra ni, ó yẹ kí àwọn ìjọba wa máa lo olórin láti kọ́bọ̀ àwọn ọ̀rọ̀ ìjà ẹ̀sìn. Ẹ̀rú mo ṣe ń kọ gospel nsìn nínú Lóhùn Bàrí, ṣé ẹ ti rí pé ó ti wọra bẹ́ẹ̀?
ohun Bàrí. méjèèjì
Ìwọ tó jẹ́ Kìrìsìtẹ́nì, wàá rí ọ̀rọ̀ Bíbélì nínú nǹkan tí mò ń sọ. Ṣé orin jẹ́ nǹkan tó lágbára tí a lè lò láti fi kọ́bọ̀ àwọn ìjà ẹ̀sìn? Náà wọ́n ń kọ Bàrí nsìn, tí Muslim bá ń gbọ́ mi, wọ́n máa gbọ́ ohun yẹn, ah, wọ́n á ní àwọn ohun tó ń fi ń sin wá sí yẹn rèé. Ohun yẹn ò lè jẹ́ kó jìnnà sí nǹkan tí mò ń ṣe. Now àwọn Christian á dẹ̀ máa gbọ́, ah, Bible ni bọ̀bọ́ yẹn ń sọ. So gbogbo àwọn èèyàn wọn á force láti gbọ́ orin mi. Tí Muslim àti Christian náà bá jẹ́ wà ń sọ̀rọ̀, tó ń discuss lórí Bàrí, eléyìí máa rí tiẹ̀ dìmú, eléyìí máa rí tiẹ̀ dìmú. Gẹ́gẹ́ bí orin Bàrí ń gbà yẹn, á ní eré fújì Bàrí ó dàbí aláṣọ ìgàn rẹpẹtẹ, alágbádá yọ tí ẹ níbẹ̀ ó sì rí mú jẹ o. Now àsọtẹ́lẹ̀ Bàrí gan ló ń ṣe ń sìn. Ó ní eré fújì Bàrí ó dàbí aláṣọ ìgàn rẹpẹtẹ, alágbádá yọ tiẹ̀ níbẹ̀, àárín mú jẹ, oníṣòkòtò máa yọ tiẹ̀ níbẹ̀, onífìlà, onídànsíkí. Èmi wá dẹ́sìn, mo wá yọ tèmi nínú ẹ̀. Bàrí Jésù yọ tiẹ̀ nínú ẹ̀, ó fi ń yin Olúwa. Ṣé rí bó ṣe ń lọ bẹ́ẹ̀? So kíní ẹ̀ ní unifying factor kan gẹ́gẹ́ bí football ni, tó yẹ pé ẹ máa gbàgbé nǹkan ìjà orin, so ẹ máa gbàgbé ẹ̀sìn. Nígbà mo sì rántí village nígbà yẹn tó bá ń play Bàrí, tàbá débì kan tí wọ́n bá fẹ́ kí àkùránù nínú record Bàrí, la máa wà lójú aago, máa ní ọyá ẹ bọ́dì, ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́, àkùránù fẹ́ sọ̀kalẹ̀. Wà ẹ rò pé Muslim ni mí, máa ní ká Bàrí fẹ́ sọ àkùránù, ọyá ẹ dákẹ́, ọyá Bàrí sọ̀rọ̀. A ní wàhálà Yorùbá ìsìnà tààrọ̀ ọba o, nígbà tó ń ké, nígbà tó ń sọ ìtàn Àyùbá. Kúránì tí mo kà Mukadamu fẹ́ pé de so man ẹ dákẹ́. Àwọn èèyàn wọn máa rẹ́ni pé ṣá Samuel ṣe bí Christian man o kò sí nǹkan kan tó fi ń ṣèyàn, a kàn ń múnú ara wa dùn ni. Ẹ ṣáà rí mi tí mo gbé tẹ̀síbáwò tí mo lọ sí mọ́ṣáláṣí mò ń kírun bọ̀, but at that level nǹkan tó múnú mi ń dùn ní títí dàárọ̀ ọ̀la. Bàrí òun ṣe ló lórin kan tí mo yàn láàyò tí mò ń gbá, torí ó philosopher gbáà ni, wòlíì pọ́nbélé ni. So àwọn ọ̀rọ̀ ẹ̀gbọ́n gbà mí máa fi ń ṣe wàásù lórí pẹpẹ. Now ó sọ̀rọ̀ kan gbà kan, Proverbs 22:29 sọ pé say the man that is diligent in his duty. Mo á ń gbọ́ Bàrí lọ́jọ́ kan, mo ní ọ̀rọ̀ tí Bàrí rọra sọ nìyẹn. Ó ní Bàrí ní, ó ní tá a bá ń pè lọ́hùn-ún, tá a ń pè yá aláwù, ká má gbàgbé yá ṣẹ̀ sílé, ṣé ohun tó fẹ́ ẹ ṣe lásìkò. Ẹ mọ̀ nǹkan tó sọ, tó bá ń gbàdúrà tó ń pẹ́ lọ́hùn, fi ṣẹ́kùn.
Kéèyàn gbégbèsè.
See the man that is diligent in his duty. Ó máa dúró níwájú àwọn. So gbogbo àwọn kìnìún yẹn papọ̀, àwa lákùn máa ń wọra àtẹ̀ máa ń sọ̀rọ̀ ẹ̀sìn, àwọn máa ń pariwo ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn. Ṣé àwa la máa ṣèdájọ́ fúnra wa ni? Ṣé èmi lágbára láti convert ẹnìkan ni? Èmi nǹkan tèmi ní láti ṣe ni pé ok, wọ́n ti kọ́ mi ò pé ok, Jésù lọ́nà, wọ́n ti kọ́ mi pé Muhammed lọ́nà. Ìtì tèmi ni pé kí n dọ́dọ̀ wọn, wọ́n ní Jésù lọ́nà. Gẹ́gẹ́ bí àwọn nǹkan tí Jésù ti ṣe láyé mi, I'm presenting Jesus Christ to you. That's my own. Jesus Christ did not ask me to go and enforce him on anybody. Pé kí n lọ yẹ àdá pé o gbọ́dọ̀ gba Jésù Màá sọ orí ẹ̀ kalẹ̀ tó o bá gbà.
Àní kò gbà.
No, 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 no. So mi ò dẹ̀rù pé Ó lẹ́tọ̀ọ́ ní other side pé kẹ́ni kí wọ́n á gba ẹ̀sìn yín pé ẹ máa sọ orí mi kalẹ̀ dandan tí n bá ṣe ẹ̀sìn yín.
ó lẹ́tọ̀ọ́ náà.
So ẹ já fi gbogbo ẹ̀ ńlẹ̀. Ọjọ́ kan wà a máa kí òun wájú Ọlọ́run. Ọlọ́run máa béèrè lọ́wọ́ rẹ̀ o, kí ló gbé gbélé ayé ṣe o, kí ló gbélé ayé ṣe lọ́jọ́ ìdájọ́. Ọjọ́ yẹn ni olúkàkú máa wá mọ who is who, a máa mọ bọ̀ sọ́ọ̀. So ìtiwá òun ṣe fún ìdájọ́, ẹja dúró dọjọ́ yẹn.
Bàrí Jésù tí ń wọnú ẹ̀mí lọ o.
Pátápátá.
Bàrí Jésù tí ń wọnú ẹ̀mí lọ, ṣùgbọ́n kẹ́ tó wọnú ẹ̀mí lọ, á ti tọ́dún mélòó tẹ́ ti kọrin yìí?
Oṣù yìí ló máa pé ọdún 3 tá a ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí.
Bari Jésù, ìbéèrè tèmi fẹ́ bi yín, mo sọ lẹ́ẹ̀kan pé pátápátá láàfọ́jú kùmọ̀kùmọ̀ báyìí là dẹ́ tí ojú àfọ̀fọ́ tán, ìjà ní dáa pé ẹni tá a bá jọ àjọ tán ni. Ẹ bá wa lórí àkórí kan tá à ń gbé yẹ̀wò kẹ́ ẹ tó dé, pé àwọn ọ̀nà wo ni ọ̀nà tí wíwo àwòkọ́ṣe àwọn aṣáájú tó fi ń pa àwọn tó ń tẹ̀lé aṣáájú lára ní ta tó fi ń ṣàkóbá fún àwọn tó ń bọ̀ lẹ́yìn ní tí ẹ bá lẹ́nu wa.
tó ṣe ń ṣàkóbá fún àwọn tó ń bọ̀ lẹ́yìn.
Èyí tá a bá ti bí ìsáná kíyèsí oògùn tiyín bàrí tẹ̀yìn tí ẹ wá yàn láàyò ẹjọ́ bàbá yìí pọ̀. Ẹ kọ́ nìkan lẹ́ẹ̀kan tí ẹ bá ti kí ni tí èyí ń ní ṣe pẹ̀lú àwọn orin bàbá ń ṣàìdí ọ̀dọ̀ tí ń nà.
Ẹ ṣe tí gẹ́gẹ́ bí a ṣe jẹ́ ọmọ Yorùbá ní secondary school Yorùbá ńgbà yẹn, tó bá ń kọ́ àwọn, wọ́n bá ń kọ́ wa lédè, wọ́n sọ pé àwọn ọ̀rọ̀ kan wà, wọ́n á ní tọ́nà máa gbọ̀n rìrìrìrì tó bá fẹ́ pè é, wọ́n á ní tọ́nà ọ̀nà fún ṣe gbá kan, àfihàn fètè pé àfihàn fèrègì.
Tọ́rọ́ máa gbọ̀n rìrìrì àfẹ̀yìn fèrègì pé
Àwọn ọ̀rọ̀ kan wà, àwọn èdè kan wà kẹ́ tó lè pè é, ẹ gbọ́dọ̀ wá rìrì.
ẹ bá ń wá kan, ẹ bá ń wá, ẹ sáré bá ń wá kan bíi tẹ́ ẹ dé yẹn.
So ẹ gbọ́dọ̀ wá rìrì. For example, mo fẹ́ sọ pé iná lára rẹ̀ kó máa níyè, o ṣeun, o ṣeun Jésù, o ṣeun, ọlọ́jọ́ ẹni ìbá ni mo ṣe, ọlọ́jọ́ ẹni ìbá ni mo ṣe, ọlọ́jọ́ ẹni ìbá ni mo ṣe.
Dájúdájú Bàrí Jésù, Aláàjì àgbà ni àwòkọ́ṣe yín.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí kókó ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ lórí, ṣó rí pé ọ̀rọ̀ wa ó ti fẹ́ máa ṣe báyìí o.
Ntẹ́ bá ti kọ́kọ́ wo bí fìlà, tẹ́ wo bí gèlè, ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ wa fẹ́ jọra wa.
A ní àwọn ọ̀nà tí àwọn àwòkọ́ṣe bó ṣe ń ṣe àkóbá fún àwọn tó ń bọ̀ lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Well, ní ti tèmi o, gẹ́gẹ́ bí èmi tiẹ̀ ṣe ń rí kíka kí wọ́n tiẹ̀ tó bá wa dá sí ọ̀rọ̀ yìí, ọ̀nà nǹkan táwọn ń wò tó mú tó fi ṣe àwòkọ́ṣe lára Bàrí, nǹkan dáradára ni, nítorí pé wọ́n ń lò ó gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọn ò tẹ̀lé ẹ̀sìn rẹ̀.
Bàrí
Nǹkan tó tí ó wù wọ́n lára wọn tó jẹ́ orin kíkọ yẹn, òun ni wọ́n tẹ̀lé. Ó rí pé nǹkan tí mo ń sọ nìyẹn lẹ́ẹ̀kan, pé kò yẹ kí ṣe gbogbo nǹkan tó bá wà lára gbajúgbajà yẹn tí mo nífẹ̀ẹ́, gbogbo ẹ̀ ni màá mú bó ṣe ń ṣe nínú ilé ẹ̀, gbogbo ìyẹn ò yẹ kó dá.
ń tẹ̀lé.
Nítorí náà, in fact, inú mi dùn gan wípé àwòkọ́ṣe gidi òun lẹ mú lára Bàrí Jésù,
Ẹ ṣeun.
Tó Bàrí Wonder Alájà àgbà Bàrí Jésù ni mo gbà lálejò.
Bàrí Aláàjì àgbà.
Deacon Samuel Tèmítáyọ̀ Bàrí Jesus. Ẹ tún já dókè lọ́hùn o, èkejì mi. Tá a bá lọ, tá a bá padà dé, ibi tó kù tí àtàwa àti àlejò wa tá a máa wétò ìgbà á tún jẹ́ kẹ́ mọ̀. A sì ń bọ̀ náà àti ìdí.
Ẹ káàbọ̀ padà sí orí ètò wa Ojúmọ́ Ire, ètò yín. Mo lérò wípé ẹ̀ ń gbádùn wa. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, àlejò wa wọ́n ti wà lórí ìjókòó, Bàrí Jésù. Bàrí Jésù, àwọn ọ̀nà wo gangan ni wíwo àwòkọ́ṣe, báwo ló ṣe máa ń fa àkóbá fún àwọn tó ń bọ̀ lẹ́yìn?
Ẹ ṣe. Ṣé ẹ rí, téèyàn bá ní ẹni tó ń wò gẹ́gẹ́ bí ara iwájú, ó dára. Torí ẹlẹ́ran ara ní gbogbo wa. Bí a ṣe ní ìhà tó dáa níṣẹ́ tá à ń ṣe, la tún láwọn nǹkan tó máa kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n ẹni tó bá fẹ́ fi ẹnìkan ṣe àwòkọ́ṣe, èyí tó dáa lára àwọn ìwà wọ̀nyẹn ló yẹ kó mú lọ́kùnkúndùn, kó mú lò. Now, mo wo Bàrí títí mo ní, ah, nǹkan tí Bàrí jẹ́ fún Muslim, èmi fẹ́ jẹ́ bẹ́ẹ̀ fún Christian. Bàrí ó polongo ẹ̀, mi ì tí ì rí olórin nínú ẹ̀sìn Islam tó yẹ ẹ̀sìn Islam tó bí Bàrí. Wọ́n á ní Ọlọ́run fún mi láǹfààní bí Bàrí ṣe jẹ́ sí Muslim world, kébì náà jẹ́ bẹ́ẹ̀ sí Christianity, kí n lè fi orin ọ̀rọ̀ ọ̀nù Bíbélì kọ orin tó yẹ pé orin máa wá pẹ́, ọ̀rọ̀ Bíbélì máa wá pẹ́ lórí àwọn ọmọ tó ń gbọ́ orin wa àtàwọn èèyàn tó ń gbọ́ orin wa. So tí ẹ bá rí èyí tó dá lára àwọn èèyàn tí ẹ ń fi ojú wò, èyí tó dá lára wọn ló yẹ kẹ́ ẹ fi ṣe àwòkọ́ṣe.
Àwòkọ́ṣe.
Ṣùgbọ́n tí ẹ bá tún wò lọ́nà ìdàkejì, ọ̀làjú, àìdáranilójú, àìdángájíá tó, ó máa mú àwọn èèyàn tó ń fi ẹnìkan ṣe àwòkọ́ṣe àti èyí tó dá àti èyí tó dá, wọn lè separate nǹkan, wọn kàn dágbé.
Gbogbo ẹ̀ ni wọ́n máa kó.
Ẹ wo àwọn most of àwọn tó ń kọ hip hop wa, tó ń bá ṣe báyìí ṣe ẹ̀yọ́ ẹ̀yọ́ kan fi ọwọ́ fa ṣòkòtò tó ń jábọ́ lórí kinní. Ṣé àyè ṣàṣà wa nìyẹn? Bẹ́ẹ̀lì wà láti fi di ṣòkòtò ẹ̀ mú, torí àwọn ẹlẹ́wọ̀n tí nǹkan ti já, kí wọ́n má fi bẹ́ẹ̀lì commit suicide ní western world, wọ́n máa ń yọ bẹ́ẹ̀lì kúrò ní wọn. So ìgbà gbogbo tó máa rìn ìdí ẹ̀ máa bẹ́ẹ̀lì ṣòkòtò máa jábọ́, wọ́n á máa fà á sókè. Ṣé irú Àwòkọ́ṣe yẹn ló yẹ kí àwọn èèyàn wá rí, kọ́ wa máa fi ṣe ẹ̀yọ́ ẹ̀yọ́ kan tó máa ṣe ké ẹ̀yọ́ ẹ̀yọ́. Àwọn kinní wọ̀nyẹn ò ní mí. So tá a bá fẹ́ fi ojú èèyàn ṣe, ká wo ètò jẹ́ original, ojúlówó lára òun ni ká mú lò, ká fi ṣe ìwà hù.
Tó ẹ̀yin tá a bá fẹ́ wo àwòkọ́ṣe, èyí tó dáa nù wá ẹni tá a fi ń wo àwòkọ́ṣe òun ni ká múlò kẹ́lẹ́ ọmọ jẹ́ ọ̀rọ̀ àmú kọ́gbọ́n àgbọ̀ fi kọ́gbọ́n lẹ́nu Deacon Samuel Tèmítáyọ̀ Barry Jesus. Lágbára Ọlọ́run ìpọ́ òní pín in láṣẹ tọ́lọ́run ọba mi. Ṣé tá a bá tún wá pè ń jọ́ mi ìṣe máa wá báyìí àbí ẹ̀rí tí wàá rò mọ́ lẹ́yìn ètò?
Lágbára Ọlọ́run, bí bá ń pè wá.
Ẹ mọ gbogbo èrò ọkàn tèmi tẹ́lẹ̀ wípé tá bá tiẹ̀ wo, tá bá ní kàkà ìyàwó Alhaji Àgbàjẹlọlá, Alhaji àgbà gangan, ìyàwó wọn fẹ́ tó bíi mélòó kan wípé tí Barry Jesus náà fẹ́ tó bí.
Ẹ rántí pé bó ṣe jẹ́ ní mùsùlùmí, èmi fẹ́ jẹ́ bẹ́ẹ̀ ní nínú Christianity. Ṣé rí ojú kan làdá nínú Christian, bọ́n ṣe project ara wọn dáadáa lọ́hùn, èmi náà máa project ara mi láti jẹ́ ojú kan báyìí pínní.
Àdáni àgbọ́yé àwíyé lónífẹ̀ẹ́ ń fò.
Ìyẹn ni wípé nínú gbogbo nǹkan tẹ́ sọ báyìí, kò sí àkóbá kankan, kò sí
Ìpalára
àwọn ìpalára kankan nínú wíwo àwòkọ́ṣe.
Àwòkọ́ṣe Alhaji àgbà.
Ṣé so èmi kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Bíbélì, ó yé mi. I'm a minister of God, I'm a preacher. Ọmọ wòlíì pọ́nbélé ni mí. Àwa ń foró kèṣeré ìbá kúrò níbi ẹ tún lè lọ ọ̀sẹ̀ kan tún lè dé. So àmọ̀ nǹkan tá à ń ṣe kì í ṣe pé Àkàndé, so a kàn fẹ́ fi orin yìí mọ́ ni kó tún lè mú akípọ̀nkì wọ́n bá gbogbo nǹkan tá à ń ṣe. Akípọ̀nkì kó lè kí pọ́pọ́pọ́.
Ẹ̀yin aráalé, ẹ ti gbọ́ o, tẹ́ bá fẹ́ ṣe àwòkọ́ṣe, tẹ́ bá rí gbajúgbajà kan tí ẹ nífẹ̀ẹ́ rẹ̀, iṣẹ́ tó ń ṣe, tó bá jẹ́ iṣẹ́ yẹn ló wù yín ṣe, ìyẹn ni kẹ́ ẹ dì mú. Ẹ má ṣe àwòkọ́ṣe kankan tó máa ṣàkóbá fún ara yín. Tẹ́ bá rí i pé ẹ ó ń ṣe àwọn nǹkan tí ò dáa, bóyá ó mu àmupara, ìyẹn kọ́ ló yẹ kẹ́ ẹ wò, ibi tó dáa yẹn ló yẹ kẹ́ ẹ wò. Gẹ́gẹ́ bí Bàrí Jésù, wọ́n ṣe àwòkọ́ṣe bàbá wa Alhaji Àgbà ní ti dáadáa, wọ́n ṣe àwòkọ́ṣe wọn, ẹ̀dẹ̀ rí bọ́n ṣe ń ṣiṣẹ́ náà lọ.
Bọ́n ti ń kọ́nà wọn tún gbọ́n wọ́n rí Jésù.
Ẹ ṣeun Bàrí Jésù, a dúpẹ́ pé a pè yín o, pé ẹ jẹ́ wa.
Ẹ ṣe máa.
Ṣé ẹ wà lórí àwọn social media Lórí Facebook, lórúkọ yín?
A kú wà. Lórí Facebook, ẹ máa bá wa ń bẹ̀, bari.barijesus. Instagram, ẹ máa rí wa ń bẹ̀, shalom3112. Lórí Twitter wa, ẹ máa bá pàdé @barijesus. Bá ṣe wà níbẹ̀ yẹn ni.
Fún gbogbo ẹ̀yin tó ní nǹkan kan méjì tàbí mẹ́ta tẹ́ fẹ́ mọ̀ nípa Bàrí Jésù sí, gbogbo ibi tí wọ́n sọ pé àwọn wà lórí social media, ẹ bá wọn pàdé ńbẹ̀, tàbí kẹ́ pè mí lẹ́yìn ètò yìí, màá sọ nọ́mbà tí máa pè mí sí tó bá yá. Ẹ̀yin ìyá olófòfó yìí dà, ẹ̀yin kí ni í ṣẹlẹ̀? Ìyá olófòfó, kí la rí gbọ́?
Ṣé o ti fẹ́ kí n ju òfófó?
Wọ́n yá òfófó àti rẹ́dì òfófó.
Ẹ̀yin èèyàn mi nílé, ǹjẹ́ ẹ ti gbọ́ wípé arábìnrin kan tó ń jẹ́ Ayọ̀mídé Ọlábíńjọ tó fi ẹ̀sùn kan Davido tí gbogbo wa ń pè ní ọmọ bàbá olówó ní bí ọdún 4 sẹ́yìn pé òun ní oyún fún Davido, ó ti tún jáde ńsìnyí o. Ó ti pe Davido pé wò ó, wá kó wá ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ fún ọmọ obìnrin yìí, nítorí pé ó dá òun lójú pé wípé ìwọ ni bàbá ọmọ yìí o. Nígbà tí Davido dẹ̀ máa dáhùn, ó ní pé òun ò ṣe àyẹ̀wò, òun ò ráyè àti ṣe àyẹ̀wò kankan. Ìgbà tí wọ́n dẹ̀ bi arábìnrin wípé báwo lẹ tiẹ̀ ṣe pàdé, ìtàn rẹ̀ pọ̀ gidigidi gan-an. Ó ní pé wọ́n pàdé ní Ìbàdàn, ní ilé ijó ni wọ́n ti pàdé. Ó ní lọ́jọ́ ọjọ́ náà ó ránṣẹ́ sí òun pé ọmọbìnrin yìí ò wá o, jẹ́ ká lọlé, jẹ́ ká kẹ́ka. Wọ́n sọ̀rọ̀ ìfẹ́ láàrin ara wọn. Ó nígbà tó dẹ̀ ṣetán nílé ijó, ó ní pé wọ́n lọ sí ilé ìtura ní Ìbàdàn. Ó ní ìgbà tán dẹ̀ débẹ̀, ó ní Davido jẹ́ ẹni tó fẹ́ràn àwàdà gidi gan, pé ní alẹ́ ọjọ́ náà pé wọ́n rojọ́, wọ́n ṣẹ̀fẹ̀, wọ́n ṣeré gidi gan. Ó ní pé ìgbà tó dẹ̀ di pé ọ̀rọ̀ ìfẹ́ débẹ̀, òun dẹ̀ sọ fún wípé ọmọ yìí, jẹ́ ká lo rọ́bà ìdábòbò. Ó ní ọmọ wa Davido ní pé òun ò lè lo rọ́bà ìdábòbò nítorí pé kíní yìí òun ò fẹ́ láti máa ṣe pẹ̀lú rọ́bà ìdábòbò. Ó ní pé òun ò kì í gbádùn kerewa. Bẹ́ẹ̀ ni bó ṣe kọlù nìyẹn. Láìpẹ́ láì jìnnà, ó ní pé ìgbà méjì gan ni wọ́n ní ìbálòpọ̀. Ó ní ló fi di àárọ̀ ẹ̀, ó ti rẹ̀ gan, pé ó ti sùn, pé nígbà tóun tiẹ̀ gbé báàgì tóun fi lọlé kò mọ̀ pé owó mọ́tò gan kò fún òun. Ó ní lẹ́yìn náà lòun rí i pé òun lóyún, òun dẹ̀ ti sọ fún un, ṣùgbọ́n ọ̀gbẹ́ni Davido ó ti kọ̀ ó pé kì í ṣe ọmọ nǹkan o. Màmá rẹ̀ àtọmọ yìí, wọ́n ní àwọn ti ṣe tó ń sìn ní wákàtí báyìí láti gbé e lọ sílé ẹjọ́, nítorí pé wọ́n mọ̀ dájúdájú. Ó ní nígbà tí ọ̀rọ̀ ìfẹ́ yìí ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, Ó ní òun ní ọ̀rẹ́ ọkùnrin kankan o, nítorí náà ó dáhùn lójú wípé Davido òun ló ní ọmọ yàn. Davido dẹ̀ sọ, ó lóun rí kà lórí ìròyìn wípé Davido òun sọ pé òun ti fún àwọn ẹbí rẹ̀ lówó kan. Ó ní kò fún òun lówó kankan o. Ó ní ẹni tó jẹ́ pé ó ń sùn ní nígbà tó ń jáde nílé ìtura, pé ibo ló ti rí òun tó fún òun lówó. Ó ní kò fún òun lówó, pé tó bá mọ̀ pé òun fún ẹbí òun lówó, kó mú ìwé wá, kó mú tẹ́là wá àti account number tó kọ sí. Ó ní nítorí pé nísìnyí báyìí òun fẹ́ gbé e lọ sí ilé ẹjọ́, nítorí pé ó lóun ò béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀, òun ò ní pé kó fẹ́ òun, ṣùgbọ́n kó rẹ́dì láti máa tọ́jú ọmọ rẹ̀. Òfófó kejì náà tún ni pé ẹ mọ̀ pé òfófó kò kí ń tọ́ lẹ́nu tèmi. Gbajúgbajà ọmọ ní Òbólì ó ṣẹ̀ṣẹ̀ gbé eré kan jáde tó ń pè ní Okafor's Law. Láìpẹ́ yìí ó fẹ́ ṣe àgbéyẹ̀wò eré yìí ní ibìkan ní Èkó ń bíbà yìí. Wọ́n ti péjọ, wọ́n ti pẹbí, wọ́n ti pará, wọ́n ti ń ṣàjọyọ̀ lọ níbi tí wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ ètò yìí. Ibẹ̀ ni wọ́n ti mú ẹ̀sùn kàn wọ́n wá láti ilé ẹjọ́ wípé ẹ dákẹ́, ẹ dá ètò yìí dúró, ẹ lè fi ṣe, ẹ lè gbé àyẹ̀wò rẹ̀ wò, because nítorí pé wọ́n ní àwọn nǹkan kan tó yẹ kó ṣe kò ṣe wọ́n, kò gba àwọn ìlànà tó yẹ kó ṣe kí wọ́n tó gbé sinimá yìí jáde. Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà wọ́n ní pé ẹ̀rù bà á, àyà rẹ̀ já, gbogbo àwọn tó tilẹ̀ ṣètò yìí pé àyà wọn ti já pé gbogbo ìnáwó tí wọ́n ṣe kalẹ̀ yìí ṣé gbogbo rẹ̀ fẹ́ dàrú ni. Ṣùgbọ́n láì jìnnà, láìpẹ́ láì jìnnà inú rẹ̀ dùn nítorí pé ọ̀rọ̀ yìí ẹ mọ̀ bọ́n ṣe ń ṣe nílùú wa, wọ́n ti fúnra wọn ní àwọn nǹkan kan, wọ́n ṣáà ti ṣe é láìpẹ́ láì jìnnà, wọ́n ṣàṣe ètò yìí, inú rẹ̀ dùn ní pé ó tiẹ̀ tún wá ní arinrin ju bí wọ́n ṣe rò lọ. Ó gbé eré yìí jáde, Okafor's Law, ní Èkó láìpẹ́ yìí. Ẹ ṣé gan, ọ̀sẹ̀ tó ń bọ̀ àtúbà yín mú àwọn òfófó míì wá, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbo entertainment lára àwọn gbajúgbajà wa. Àtàbàtúbú.
Ẹ káàbọ̀, bóòlù fófó, bóòlù fófó, ọ̀gá ẹ tún já dókè lọ́hùn o. Èkejì mi, tá a bá lọ tá a bá padà dé, ibi tó kù tí àtàwa àti àlejò wa tá a máa wétò ìgbà á tún jẹ́ kẹ́ mọ̀, a sì ń bọ̀ náà àti ìdí.
Ẹ káàbọ̀ padà sí orí ètò wa, ètò yín Ojúmọ́ Ire Entertainment. Mo lérò pé ẹ ti ń bá wa gbádùn gbogbo ètò wa tá a mú fún yín láti àárọ̀ àti àlejò wa tó wà ní orí ìjókòó. Bẹ́ẹ̀ ni tẹ́ bá fẹ́ bá wa dòwò pọ̀, ẹ lè pàdé mi lórí Facebook @Olúwatóyìn Links, lórí Instagram ńkọ́ Olúwatóyìn_links. Tẹ́ bá dẹ̀ fẹ́ pè mí náà lórí aago mi fún ìtajà àbí ìpolówó kankan, ẹ lè pàdé mi lórí 08033752340. Ẹ ṣé o.
Yóò bá bọ̀ wọ́n ní mọ̀ọ́dé mọ̀ọ́gẹ́ ẹnìkan ò ní gẹ̀fìlà kó kọjá pé nǹkan jẹ́ ṣáà ti rí torí mi. Ọláyínká Babs lèmi ń jẹ́. Fún ẹ̀yin tí ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára lọ́kan-ò-jọ̀kan, ẹ bá mi pàdé lórí ẹ̀rọ Facebook, Ọláyínká Babs, ó ti kún ṣùgbọ́n ẹ lè tẹ̀lé mi lórí IG yìí, Instagram Àtàbàtúbú 2 èjì 2 èjì ní tibẹ̀ 2 èjì Àtàbàtúbú, lórí Twitter @Àtàbàtúbú. Fún ìpolówó ọjà, kò sí nǹkan míì o, ìpolówó ọjà lórí ètò Ojúmọ́ Ire tàbí gbogbo èyíkéyìí ètò tí mo ń ṣe lórí Orísun tẹlifíṣàn, ẹ pè Àtàbàtúbú sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08067203937, 08067203937. Àwa ń lọ, ó dìgbà ó ṣe, ká má fi kú yàrá wa, ká má fàrùn yá. Ojúmọ́ Ire ni o, Ojúmọ́ Ire ni, ó dàbọ̀.